Ìkúnlẹ̀ abiyamọ o, iná jó àwọn ọmọdé méjì pa nípàgọ́ Ogunléndé tí wọ́n wà. Ní ìpàgọ́ Ogunléndé kan tí ìjọba kó àwọn aráàlú táwọn agbébọn àtàwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ṣọṣẹ́ fún sí lágbègbè Muna nípínlẹ̀ Borno ní iná burúkú kan ti ṣẹ́yọ lójijì lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kẹta ọdún yìí, tó sì jó àwọn ọmọdé méjì kan pa kó tó di pé wọ́n rí iná ọ̀hún pa. Aláròye gbọ́ pé yàtọ̀ sáwọn ọmọdé méjì tó kú sínú ìjàmbá ọ̀hún, àwọn dúkìá olówó iyebíye ló tún jóná sínú ìṣẹ̀lẹ̀ náà. Ohun tó wá mú kí ọ̀rọ̀ náà burú ni pé kò sẹ́nìkan tó mọ ibi tàbí kókó ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà rárá. Bákan náà níjọba ìpínlẹ̀ náà àtàwọn ọlọ́pàá kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ tó gba ẹ̀mí àwọn ọmọdé wọ̀nyí títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn náà. Oríṣiríṣi ìròyìn ló máa ń jáde láti àdúgbò àwọn Ogunléndé wọ̀nyí tí kò sì sẹ́ni mọ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ rárá. Ìgbà kan pàápàá wà tí wọ́n pariwo pé àwọn kò rí ìtọ́jú tó péye. Àwọn èèyàn sì ń sọ pé ìjọba àpapọ̀ gbọ́dọ̀ mójútó ibi tí wọ́n kó àwọn èèyàn náà sí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.